Ṣe mí.
Mo treat case yìí jàre, mo ń go through ẹ̀.
Ó ṣe ṣe ẹnu ọ́fíìsì.
Gbogbo àwọn ariwo yẹn ó tẹ̀ disturb mi ló jẹ́ kí wọ́n jókòó síbí báyìí.
Ṣadé, ọ̀rọ̀ wa yẹn nǹkan.
Ọ̀gá, mo ti sọ fún yín pé kò sọ̀rọ̀ ńbẹ̀. Ẹ gbàgbé ẹ̀.
Ṣadé, jẹ́ kọ́rọ̀ wa yẹn. Mo máa tọ́jú ẹ̀ ni. Kí ni nǹkan tí mo ṣe fún ẹ pàtó tó ṣe fẹ́ fẹ́ mi? Ṣé mo dáa tó lọ́kùnrin?
Ọ̀gá, mi ò lè fẹ́ ọlọ́pàá. Ọlọ́pàá ni yín náà, ọlọ́pàá lè. Èló ni salary?
Ah, Ṣadé, ó máa dà náà, àwọn ń ṣiṣẹ́, èmi náà ń ṣiṣẹ́. Akọ́mọ olùbọ́ pọ̀ náà, Ṣadé.
Ọ̀gá, èló ni salary wa? Ká tó rọ́mọ school, ká tó sanwó ilé, ká tó jẹun. Ẹ wo, ẹ gbàgbé ẹ̀.
Ṣé nǹkan tó ń sọ fún mi nísìnyí ni pé o ò lè fọlọ́pàá?
Kò ṣe pé mi lè ever fọlọ́pàá. Àfi tẹ́ bá ti di ASP kankan. Bọ̀ eléyìí tá a ṣe. Ọ̀gá, ẹ gbàgbé o.
Wait, Ṣadé.
Kò sọ̀rọ̀ ńbẹ̀.
Ilé àánú Ọlọ́run ń ṣe.
Náà mọ̀ ọ́.
Ok, bí mo ṣe wà yìí, tí mo bá lọ di ASP tàbí superintendent of police gangan, ó lè fẹ́ mi?
Sure, kí ló dé tí mi lè fẹ́ yín?
Ṣadé, bóyá kí n dẹ̀ fi ṣe ọlọ́pàá lẹ̀ fún ẹ máa.
Kí lẹ fẹ́ máa ṣe?
Màá lọ máa kọrin fún ẹ ni. Ṣadé, dákun gbọ́ tèmi jọ, má jẹ́ kí n lọ kọ̀ ní ti.
Ọ̀gá.
I love you, yeah. I need you, yeah. Má close out. Mo ní assignment lọ́sàn-án. Àmì jáde sí ṣé kí n kàn fún mi? Ìjà rò. Ọ̀gbẹ́ni Akínbọ̀dé, kí ni àwọn nǹkan tí wọ́n kó lọ́dọ̀ yín gangan?
Wọ́n mú wallet mi, then wristwatch, then wedding ring wa, then jewelry ìyàwó mi.
Àwọn jewelry sí ìyàwó tí ẹ sọ yẹn, ó máa value tó èlò?
Actually, mi ò lè value iye tí àwọn jewelry yẹn tó, torí pé òun ló ń lò, òun like jewelry gan, àbí?
Àwọn jewelry tó kó yẹn, ó máa worth like 2.8.
Bí 2.8 million. Madam ṣe wà okay. Ẹ fẹ́ nǹkan kan? Okay, wọ́n wọ̀ bí 2.8 million. Kí làwọn nǹkan mìíràn tó kọ?
Mo rántí pé ìgbà tó ń lọ, wọ́n gbé mọ́tò méjèèjì wá.
Àwọn ọkọ̀ méjì tó kó lọ yẹn, àwọn ọkọ̀ yín lọ́wọ́ ọkọ̀ méjèèjì yẹn, irú make wo ni wọ́n?
Camry 2005.
Okay, 2005. Mọ́tò kejì yẹn ńkọ́?
Avalon 2007.
Kí ni plate number Camry?
BA 106 APP.
Okay. And Avalon yẹn ńkọ́?
That's XA
Okay.
11 KJA, Ìkẹjà.
Okay. Ṣé ẹ mọ chassis number àwọn ọkọ̀ méjèèjì yẹn?
Mi ò mọ̀ lórí, but tí n bá délé, àwọn ìwé mọ́tò yẹn wà nílé.
Ìgbà wo náà wá?
I think around 11.
Báwo lẹ ṣe sure pé 11 ni?
Actually, a máa ń wo television program kan ní, àbí?
Ó ní program kan tá a máa ń wò ní 10 to 11 lálẹ́. So immediately tá a wo program yẹn tán, tá a wo program yẹn tán, làwọn lọ mọ́tò yẹn.
Ẹ sure pé 11 ni, àbí?
Bẹ́ẹ̀ni.
Okay, bí time wo náà wá?
That should be around.
Pìtì ọ̀hún kèsì àwa bí wọn. Òótọ́ ni o, kìí ṣe rọ. Mo wà ní lóru àná, ó ní ìbọn bẹ̀rẹ̀ sí ní dún, ìbọn AK-72 náà lò. Ní mo ń gbọ́ pé ìní ìyàwó mi bá jí mi lọ́ba ní kémi ọ̀bọ̀ta kí n lọ bójú wọn, kí n lọ fèsì wọn. Ó dá mi lójú pé o ti ń rìn kú ni. O ti ọkùnrin kan ti promise ẹ wá fẹ́ kémi òkú ọlọ́mọdé rí mi ò kú kan bí o sì kí n yè. Èyí lé lọ, ìró ìbọn tẹ̀mí ń gbọ́ yìí, AK-72 ni. Olúwẹ̀.
Bọ̀ bàbá, nígbà tẹ́lẹ̀ fẹ́ kú bọ́ọ̀lù ṣe ní kú, ẹ ti dàgbà náà, àgbàlagbà ní yín náà.
Bí wọn bá dàgbà wọn ní kí n kú wà bí. Táwọn fẹ́ kú, ẹnìkan bẹ́ẹ̀ tó fẹ́ kú. AK-42, èmi ò lè bọ́ta, n ò lè bọ́ta. Mo sì gbọ́, ó lè táwọn wọ́n lé o.
Bọ̀ bàbá, kí ni ìlú Ìrẹ́pọ̀dùn yìí, kí ló fẹ́ dà ní? Kò sí ogun olè, kò sí pé ní kíní kan, ṣùgbọ́n nísìnyí à ń gbọ́.
Ẹnu ọdún 4 sígbà yà àgbọ̀ kankan síbí o. Ẹnu ọlọ́lọ́ yìí náà ni la bẹ̀rẹ̀ sí gbọ́ pé olè lọ́tún, olè lósì.
Ó yà mí lẹ́nu o.
Ìyàwó mi ò sì máa dí pẹ̀lú ẹ̀. Yóò ní wàá fi sínú sẹ́ẹ̀lì fọdún 5 tó sọ. Ọdún 5 ló ní sẹ́ẹ̀lì kí n lọ bójú.
Ẹ ń pariwo. Ẹ ń pariwo. Àwọn tó bá wá síbí tó jẹ́ civilian, tó bá gbọ́ tẹ́ ń sọ̀rọ̀ gan, tẹ́ pé ẹ̀rù ń bá yín. Kí lẹ fẹ́ kọ́ máa rò nípa ọlọ́pàá?
Àwa náà ò ní máa sọ táwọn èèyàn bá dé láàárín ara wa àti sọ ní sọ fún Sadé nìkan ni.
Bàbá, inú ọ́fíìsì mo ti ń gbọ́ tẹ́ ń sọ pé AK-47 kan náà yìn nípa ẹ̀rù dẹ̀ ń bá yín.
Ẹ̀yin lè gbọ́, kò sára ta tí ó gbọ́. Ṣé ká ti máa kúrọ́ bára wa ara wa tá a bá yìn? Ìbọn tó lè jáyàn lọ́rùn tí ó jáyàn tí ó fún àrùn yàn.
Mo ti mọ nǹkan tó máa ṣe.
Tí àwọn anti-robbery squad bá ti lọ sí operation, ẹ̀yin náà máa máa tẹ̀lé wa lọ. After all, you're a policeman.
Àyè wọlé sà, ajá ò gbọ́dọ̀ jóbi, ajá tó bá jẹ́ fún kété bí òkú yọjà yìí gbòǹgbò.
Ọ̀lẹ ni ṣé wọ́n lẹ lóògùn ni?
Òun wà.
Nǹkan ń ṣe ni. Ṣadé wá ń tiẹ̀ jàre.
Kọ sátárì. Ẹ̀kẹ́ mi wọ́n tàgẹ́tì, wọ́n bá dé ń bọ̀ dẹ̀.
Ṣadé,
Ẹ̀kẹ́ tí ò fáyín tẹ́lẹ̀.
àwọn akínbọ̀dé yẹn, mo ṣàkíyèsí pé obìnrin yẹn fi nǹkan kan pamọ́ fún mi. But that particular thing tó fi pamọ́, mi ò lè place it. There's something very fishy tó ṣe ń ṣẹlẹ̀. And I try to like go into her, but she's not opening up. As a woman, bí àwa wà lójọ́ báwo ló ṣe máa ń sọ̀rọ̀ fún ẹ? Bóyá wàá invite ẹ wá bí kọ́ ṣàlàyé fún un. Àṣẹ.
Tó wà ní in charge case òun ló refer yín sí mi. And nǹkan tí mo fẹ́ bá yín discuss, mi fẹ́ ká sọ ní orí counter bẹ́ẹ̀ yẹn ló jẹ́ kí n gbé yín wá síta bẹ́ẹ̀ yẹn. Mo máa fẹ́ kẹ́ ẹ confide in me, obìnrin sóbìnrin, sọ̀rọ̀ mi ti yín bẹ́ẹ̀ yẹn. So mo lè máa fẹ́ kẹ́ ẹ sọ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, at least kẹ́ ẹ confide in me, at least obìnrin sóbìnrin ni wá ní. Ṣé nǹkan tí mo sọ yé yín, madam?
Ẹ wo, gbogbo nǹkan tá a mọ̀ pa ọ̀rọ̀ yìí láti sọ fún yín. A ti sọ fún yín pé látàlẹ́ àná làwọn armed robbers yìí lọ ti wà lọ́dọ̀ wa. Wọ́n ìṣe lọ́dà sí.
Àmọ́ ó ní nǹkan kan tí mo fẹ́ sọ fún yín. Ó ní obìnrin kan, àwọn olè wọ́n ṣe wá sílé yìí náà lọ sílé wọn. Ó so oúnjẹ fún wọn, wọ́n jẹ, wọ́n mu drink nínú freezer wọn. As in wọ́n feel at home. Kò pẹ́ lọ́ bá rape obìnrin yìí. Àwọn mẹ́rin, obìnrin mẹ́rin ló rape obìnrin yìí. Nígbà tó yá, wọ́n gbé woman yẹn lọ sí hospital. That was after 2 years. Torí bó ṣe ń ṣe, bó ṣe ń feel kéèyàn máa nǹkan bẹ́ẹ̀ yẹn. Ní report bá gbé jáde pé woman yìí ti lóyún. Oyún rèé, oyún ẹ̀sìn ni. Bí woman yìí ṣe lọ ṣe abortion nìyẹn, lọ abort oyún yẹn. Pé at least oyún ẹ̀sìn ni. Ṣé wọ́n máa báyàn gbọ́ orúkọ bẹ́ẹ̀ yẹn ni? Wọ́n ṣe abortion yìí, ó wà successful. Woman yìí nígbà tó máa pẹ́ pẹ́, woman yìí ò rọ́mọ bí ilé ọkọ tó wà yẹn. Bẹ́ẹ̀ ni, ẹni tí mo wá sọ yìí, ọmọ ìyá mi, ọmọ bàbá mi. Bẹ́ẹ̀ ni. Torí ẹ̀, mo máa fẹ́ kẹ́ sọ fún mi. Ìyí ni mo wá rò tó jẹ́ kí n darapọ̀ mọ́ iṣẹ́ ọlọ́pàá. Ó ní pé mo fẹ́ máa treat irú case àwọn rapist. Pé mo fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ nǹkan tó ń fà á, gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn, nǹkan tó jẹ́ kí n darapọ̀ mọ́ wọn nìyẹn o. So madam, màá fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ fún mi, ẹ confide in me. Obìnrin sóbìnrin lèmi àti yín.
Madam, nǹkan tí ẹ sọ yìí ló jẹ́ kí n fẹ́ open up fún yín. Ẹ ṣé. Actually, nǹkan tó really ṣẹlẹ̀ ni pé ìgbà táwọn robbers yẹn délé wa lánàá, tí wọ́n gbowó, tí wọ́n gba àwọn properties wa, tí àwọn mẹ́ta lára wọn dẹ̀ tún bá mi lájọṣepọ̀. But èmi àtọkọ mi la jọ decide wípé ká keep it as a secret. Nítorí pé tó bá ti ń di nǹkan tétí méjì mẹ́ta ń gbọ́, ó máa di nǹkan tó máa dọ̀rọ̀ yẹ̀yẹ́. Ìdí nìyí tá a ṣe report ẹ̀ mọ́ gbogbo report wa ní station. But ọ̀rọ̀ yìí ló jẹ́ kí n sọ fún yín, but kí lẹ rò pé mo lè ṣe báyìí?
Madam, ìmọ̀ràn mi fún yín ni pé kí ẹ lọ sí hospital. Kọ́rọ̀ yín má lọ dàbí tẹ̀gbọ́n mi yẹn. Ṣó tí eyín bẹ́ẹ̀ yẹn? Kí ẹ lọ sí hospital, àwọn doctors wọ́n mọ àwọn necessary tests tó máa ṣe fún yín, tó máa carry out. Ṣó tí eyín bẹ́ẹ̀ yẹn? Àwọn HIV gbogbo ẹ mọ̀ pé àwọn olè yìí kọ́ ló máa ṣàánú wa lọ́rọ̀ wọn ni. Àbí bóyá ẹ lè recognize face èèyàn kankan nínú àwọn olè?
Kò sí any one of them tí mo lè recognize báyìí.
Ṣé wọ́n lo mask ojú ni àbí báwo?
Wọn ò lo, actually wọn ò lo mask, but wọn ò jẹ́ kí anybody kó wojú àwọn olè yìí.
Yes, thank you. Thank you. Inspector Jolaya. Okay, very good. Ṣé ẹ okay, designated area yẹn lè wá sí. Mo fẹ́ kó kó àwọn boys ẹ̀ kẹ́ lọ sí Tọ́lání Street, Ajah nsìn, right away. You know the place? O ti mọ̀ bẹ́ẹ̀. Very good. Mo fẹ́ kó get àwọn boys ẹ̀ kẹ́ lè rescue situation yẹn right now, right away as I speak. Get your boys and get there now. Okay? Inspector Jolaya.
Yes, ma'am.
Tí n bá sọ pé o wà competent, wàá máa wò pé kí ni madam sọ. O wà competent now. O wà competent. O mo ti fún ẹ ní order hours ago. Wọ́n sì tún pè mí padà wípé àwọn people yẹn, àwọn armed robbers yẹn ṣì wà nínú ilé yẹn because you people didn't get there on time. Mo fún ẹ ní order, mo fún ẹ ní order, o carry out. What insolence!
I'm sorry, ma.
Be sorry for yourself! Get away with your sorry. But kí ló ń ṣe èyí boys yìí now? Why are you guys like this? Àfún yín ní order, ẹ̀ ní carry out. Ṣé ẹ̀yin ò mọ̀ wípé àwa ni wọ́n ń wò gẹ́gẹ́ bí olùdáàbòbò fún ìlú ni? Ẹ wá débẹ̀ kẹ̀kàn mú ordinary armed robbers, ẹ lè ṣe anything, ẹ débẹ̀ on time. What were you doing? I gave you orders ago. I gave you orders hours ago. Kí ló ṣe ṣe tí tẹ́ débẹ̀ on time?
A ṣàtúnṣe, ma.
Oh please. Don't get me worked up, please. Don't get me worked up, please, because mo ti lose nerves mi already. Kí ló ṣe yín? Ṣé ẹ̀yin ò mọ̀ pé ìjọba tó wà ń tàn sí, ìjọba tí ò gbàgbé rẹ ni? They don't take nonsense. Tó bá ti ṣe tó ṣe tó ṣe iṣẹ́ ẹ bó ṣe yẹ kó ṣiṣẹ́ ẹ, ah, wọ́n á fi imú ẹ̀, wọ́n á fi dánrin ni. Ọ ṣé àwa ni káwa wá jẹ́ scapegoat? Àwọn ọlọ́pàá tó yẹ pé àwa ni wọ́n ń wò tí ayé ń wò wá, àwa náà láti wá ń ṣe báyìí. Kí ló dé? Ẹ̀yin boys yìí dẹ̀ ni. Ẹ̀yin boys yìí ni. But why you people like this? Eh? Kí ló dé? Ẹ ti fún ọlọ́pàá ní so many bad names all over the place. What are you doing? Or rather, what were you doing tí ẹ ṣe débẹ̀ yẹn on time?
A ṣàtúnṣe, ma.
Oh, shut up! I don't care. Tó bá wẹ̀ kó ṣàtúnṣe, tó bá wẹ̀ kó má ṣàtúnṣe. Wà bára ẹ̀ níbi tí ò dáa. Will you just get out of my office now?
Permission to fall out.
Oh, please get out!
Sir, ọ̀gá, ọ̀dọ̀ wa yẹn ló ń bother mi, sir. Àtìgbà tó ti gbé mi lọ́bẹ̀ yẹn, menace wà ń bẹ̀ gan. Ìgbà tí mo wá go through ìwé yín, ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀gá tó gbé fún mi, mo rí pé àwọn menace yẹn wà cuffed nígbà tẹ́yìn wà ń bẹ̀. So mo wá fẹ́ help yín. How were you able to do all that, sir?
Mike.
Yes, sir.
Yeah, you are welcome. Mo like ẹ.
Yes, sir.
Torí pé ojú ọmọ tó fẹ́ gbọ́n. It's just unfortunate pé ọ̀rọ̀ wà kò sáyè.
Yes, sir. Thank you, sir.
New DPO yín bẹ̀ yẹn, ASP Fadékẹ́mi Ilésanmí.
Yes, ASP Fadékẹ́mi Ilésanmí, sir.
Ní ọ̀dọ̀ local government.
Mọ̀ dáadáa. But o máa ṣe nǹkan kan fún mi.
Yes, sir.
Wàá lọ, wàá padà wá.
Okay, sir.
Àwa lè jọ jókòó, a lè narrate so many things fún ẹ.
Ó ṣe wèrè lásán. Mo yín pa bẹ́ẹ̀ straight ni.
Mi ò jẹ́rìí wọn.
Kó ságbà.
Èmi tí mi ráyè. Àṣírí ni ó mọ ni àìsàn la máa ń jà sùn tójú bá ti red by òun la máa ń mú red label. Tí ìbọn bá wà lọ́wọ́ tèmi, mi kì í bẹ̀rù anything ni o, torí ìbọn ló ń jẹ ẹ̀mí ló ń jẹ ìbọn.
Mo kàn mọ̀ lára. Wọ́n á mọ̀ lára ládùúgbò yẹn.
Ó ga.
Wọ́n máa sáré kábàkó sàǹgbàlà.
Iṣẹ́ burúkú.
Agodo tá a dé yìí, ọmọ ọmọ wọn ti gbàlejò mọ́.
Wọ́n á mọ̀ enemies on time bomb.
Wọ́n tẹ̀ tí mọ̀ already.
Wọ́n máa blow.
No, wọ́n ti fúnra. Àwọn ò tí fúnra.
Àjọ mọ̀.
Àwọn ayé ti wọlé tọ̀ wọ́n.
Ìbọn ó lágbára jẹ́ anything lọ.
Ọ̀nà tó lè jáde ní òde ẹ̀rùn.
Kí ló ń sọ yìí?
Ṣé nǹkan rí ń jáde nínú ẹ̀?
A wise man doesn't argue with a gun.
Ilé iṣẹ́ ńlá.
Ìyá o.
Tuale.
Olórí.
Mama.
Tuale rí gbé tọ́kí o.
Your enemies on time bomb.
Òní síṣòro. Lákọ̀.
Kò sí ṣòro.
Jókòó.
Ẹ pàmìtì àká jókòó.
Ìyá ló sọ bẹ́ẹ̀.
Ìyá ló sọ.
Ìyá ló bá.
Ìyá ti pàṣẹ.
Màámi.
Ẹ̀yin guys, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Gbádùn operation yẹn lánàá gan.
Nípa apààyàn bẹ́ẹ̀ ló jẹ́ kí ìyá sọpọ̀ dùn.
Ẹ ṣeré tẹ̀lẹ̀ torí pé o tẹ̀ kíní yẹn sí lára.
O ti mọ̀ pé ẹ̀jẹ̀ ni màmá mú.
Ẹ̀jẹ̀ ni màmá mú.
Àbí.
Olómù. Enemies on time bomb. Wọ́n máa sáré kábàkó sàǹgbàlà.
Ṣọ̀rọ̀ pàtí establish presence wà ní local government. Now, mo ti make necessary preparation for next operation wa.
Okay.
Gbogbo nǹkan tá a fẹ́ ṣe nínú local government àwa yìí, mo ti prepare everything láti jẹ́ kí gbogbo ṣe yẹn ṣe ṣe fún wa, láti ní ṣe ní ìrọ̀rùn fún wa. Mo lè fi dá yín lójú pé lẹ́yìn eléyìí tá a bá ṣe tán, gbogbo wa lọ ṣeré nílùú òkè and travel.
Jẹ́
Iṣẹ́ dé.
Omi ọ̀pá máa tún kúrò ní vicinity yìí.
Iṣẹ́ dé.
Àkànfẹ́ lọ gbádùn kò yé.
Àkọlọ jáyé.
Ọ̀nà.
Jayé jù. Ó yá. Jayé jù. Jayé jù.
Jáde.
Ó yá.
Ẹ olórí ẹ àgbà wo nǹkan kan wà tí mo fẹ́ fi kún ọ̀rọ̀ yìí. Ẹ ṣáà yẹ kí mi mú bọ́n dání ẹ jọ.
Tẹ́lẹ̀ ṣòfẹ́ lọ pààyàn lọ́hùn ni.
Ó ṣe mú mi lélẹ́yìí kọ́lọ́n kó gbà fún wa.
Àmín àṣẹ.
Iṣẹ́ tá à ń ṣe a máa fi lọ́mọ lọ́wọ́ ni.
Wọ́n ní pé kéèyàn tún máa ṣiṣẹ́ ni nígbà tó jẹ́ pé ó wà ní Bíbélì pé nínú oògùn rẹ̀ báyìí ló ti máa jẹ. Tí mo wá pawọ́pọ̀ tí mo lọ yá owó kọ́múlé láǹtà tí mo lọ fi ra síìdì lálábà tí mo ń tà, táwọn ọmọ yín gòdògòdò náà wá dé tí wọ́n bá mi ṣọ́ọ̀bù, wọ́n ṣe palẹ̀ gbogbo ẹrù mi mọ́ nìyẹn. Náà bá ní kí n ṣàbọ̀ sínú mọ́tò. Embarrassment ni màmá dáhùn.
Nínú gbogbo ẹjọ́ tẹ́ kà sílẹ̀, mo rí pé ọ̀rọ̀ òye yín dáadáa. Ẹ mọ gravity nǹkan tẹ́ ṣe ni. Wọ́n ní ẹ̀yin ń ta pirated copies CD, movies. Ẹ̀yin ń ta pirated copy movies.
Alábà mo ti ń ra 50 50 naira, àwa náà ta 100 naira.
Torí pé ó cheap. Àwọn kan wà, wọn kówó jọ, wọn ṣe movie. Ẹ̀yin ò original rà. Ayédèrú náà ń pè ní pirated tí ò bá yé yín. Ayédèrú lẹ́yìn lẹ́yìn lọ́ ń rà nítorí pé fíìpó cheap, ẹ̀ wá ń ra ayédèrú. Ṣé ẹ mọ̀ pé fi ń kó bá wọn ní sinimá ni? Àwọn èèyàn kan á kówó jọ, wọ́n á ṣe sinimá, wọ́n á làágùn, wọ́n á sweat, wọ́n á lọ sí, wọ́n á lọ sí gba owó, wọ́n tún náwó, wọ́n nára, wọ́n ná gbogbo ẹ̀, wọ́n fi ṣe sinimá. Ẹ̀yìn wọ́n wá ṣe fíìmù wọn jáde, àwọn kan wá mú wọn wá lọ ṣe ayédèrú ẹ̀. Yes, àwọn original yóò ní ta. Wọ́n wá ṣe ayédèrú ẹ̀, wọ́n wá lọ máa tà. Àwọn kan wá lọ máa rà torí pé ó cheaper. Tẹ́ ẹ bá ti fẹ́ ra CDs, ẹ lọ sáré náà, ibẹ̀ náà ti ń ta ojúlówó sinimá. Ẹ̀yin náà wo ibi tẹ́ ẹ dárúkọ ń sìn tẹ́lẹ̀ tí lọ kó sinimá.
Alábà ni.
Ẹ̀yin náà ẹ gbọ́ ọkọ̀ tẹ́ ẹ sọ, ẹ dẹ̀ péye tó ń tà. Torí pé ó ti cheap, ẹ believe pé ó dáa. And most of these CDs kò sí tó dánú wọn. Tán bá mú délé náà, èpè náà tán tún máa gbé àwọn tó tàṣẹ. Wọ́n gbé yín ṣé pé ẹ mọ ni.
Madam, owó mi ni mo fi rà á.
Madam tí ẹ, my friend, you keep
Kí bá lè máa rọ́wọ́ mú lọ sẹ́ni mi àtàwọn ọmọ mi.
Ẹ farabalẹ̀, mo bẹ̀ kí ló ṣe yín yẹn, mo ní kẹfà màá ní kọ́ lọ lọ́ọ̀kì ọ̀hún.
Ẹjọ́ torí Ọlọ́run, ayé yóò ní bàjẹ́, má mú mi lọ sẹ́wọ̀n ọjọ́.
Mo fẹ́ kí nǹkan tí ń sọ kó wọ̀ yín létí.
Ó ti ń wọ̀ mí.
Tẹ́ bá ti fẹ́ ra movie, ẹ lọ sí arena. Ṣé gbọ́ mi?
Mo ti gbọ́ mà. Mo ti gbọ́ mà.
Tí bá tún rí yín tẹ́ bá tún ra ayédèrú.
Láyé láyé.
Tó bá mú yín padà wá sí bíbá yìí pé ẹ ta ayédèrú.
Kò lè ṣẹlẹ̀ mọ́.
Mo ṣàánú yín nítorí pé obìnrin yín lè mọ̀ pé lọ́mọ nílé.
Ẹ ṣé, mo dúpẹ́, madam, ẹ ṣé, ẹ ṣé.
It's okay, it's okay, it's okay, it's okay.
Ọlọ́run á dá àwọn ọmọ yín sí, ẹ ṣé o.
Ẹ máa lọ. Tẹ bá ń lọ níta, ẹ pé officer tó wà in charge case yẹn ní kó wá rí mi.
Mo ti tán, ẹ ṣé mà.
Ah, bàbá, ẹ relax ara yín jàre.
Ẹ sísà mo ti ń wáyé káàkiri gbogbo náà gba.
Ẹ máa lọ.
Permission to fall out.
Fall out. Wo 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 torí tiẹ̀ ni o. Fẹsọ̀ kan tún ṣẹlẹ̀ fún ẹ. Okay. Nítorí kò challenge mi pé ọlọ́pàá tó lè fẹ́ ó láti jẹ́ ASP tàbí SP. Torí ìyẹn mo ṣe wá put up fún àwọn exams kan. I've got enrolled fún exams mo fẹ́ ṣe. Ẹ jẹ́ kí n sọ fún ẹ, kò ń ṣe SP nìkan mo lè rí. Màá sì di AIG ní country yìí.
Mo máa fẹ́ yín gbà yẹn.
Ọmọ nǹkan kan wà tó yẹ kó consider tí mo tọ́lọ̀ bá kádàrà wípé mo di ASP, mo tún kọjá abẹ, mo lọ di BAIG, obìnrin máa pọ̀ lọ́rùn mi.
Daddy, our excursion is next week Monday.
No problem. Okay.
We are not going to any excursion.
Mommy, why?
Yeah. Kí ni reason tán fi ní lọ? Jẹ́ kó lọ cash wọn náà, ṣé wọn nìkan ló ń lọ ni?
Ẹ wo, tèmi yé mi, wọn ò lọ sí excursion kankan. The last excursion tó lọ, ṣé màá pa Àbújá lẹ wà? Ìgbà táwọn méje máa fi dé láti excursion yẹn, bá ṣe náà wó lulẹ̀ ní mo mọ nǹkan tójú mi rí. So they are going nowhere, tèmi yé mi. Ẹ wo, ẹ̀yin ọmọ, màá gbé yín lọ sí ibi tó tún better excursion. Máa fún yín ní nice treat, ṣé ti gbọ́? So are you okay with that? All right, dear.
Dear.
What?
Ǹjẹ́ o rántí project tí mo ní mo lọ defend tí I no Gold Estate?
Yeah.
Òun ló máa ní káwá gbowó yìí.
Irọ́ ni o.
In fact, mo tiẹ̀ ti yó, ebi ò pa mí mọ́. And the good thing about this company is tí wọ́n bá gbéṣẹ́ fún ẹ báyìí, wọ́n á fún ẹ ní 75% tó máa lọ fi ṣiṣẹ́.
Hey! Hey! Mo ṣe oríire o. I'm so happy.
I'm very very happy. Ẹ wo ẹ̀yin ọmọ, ẹ má bọ́dà ara yín mọ́ o. Ṣé rí trip tí mọ́mí yín fẹ́ fún yín ní weekend yẹn, ó ti di ti gbogbo ẹbí báyìí. In fact, I have to go with you people. Máa gbé yín jáde, mo máa fún yín ní gbogbo nǹkan tẹ́ fẹ́. Are you okay?
Thank you, Daddy.
Kò sí wàhálà, àyà mi gbé. Ṣé mọ̀ pé èmi nìyá ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta? Màá kọ́ ẹ̀yin ọmọ mi jáde.
Fara kí bọ́sì, kí ló ṣẹlẹ̀? Kò sí nǹkan tó ṣẹlẹ̀ sí mi. Iṣẹ́ yìí gbogbo wa la jọ ń ṣe. Àjọ ń lò ní, àjọ ń ṣe everything, àjọ ń jáde, àjọ ń wọlé ni. Ẹ lè máa jẹ mí máyé. Owó tó fún mi ó kéré gan, kò ń ṣòwò ti tèmi.
Ọ̀gbẹ́ni, èmi máa kó yẹn mọ́wọ́ mi.
Ẹ kó nà ó. Kó wá rí fíìmù, ṣé bó fẹ́ kó ni kó.
Ìtumọ̀ kọ́wó lẹ̀, irú kọ́wó lẹ̀ wo nìyẹn? Tí ó bá jẹ́ àwọn aláyé tó wà lórí ìjọba, máa kó owó yẹn mọ́ tèmi o, mi ò ráyè o.
Bọ́ mo fẹ́ kó mọ ọkàn pé tá a bá jọ ń ṣiṣẹ́ ìyá pààyàn jura wa lọ, kí ló ń ṣe ẹ́? Chance godmother tó wà lórí ìjókòó ni o. Ọlọ́run máa ní kó kó owó yẹn mọ́wó tiẹ̀ bó ṣe sọ ni.
Kókò.
Bọ́sì kówó yẹn.
Ọ̀nà ọjà.
Tó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó dà máa fún ẹ sí lára tìlẹ̀.
Ah, àmá o, godmother.
Godmother, ẹ fẹ́ fún kún kẹ̀.
Ah, godmother ló máa ń bọ ọmọ ìjẹ́ o. Kí ló ṣe? Wọ́n máa fún òkè wo lè rẹ́rìn-ín sí àbí.
Ó ti mọ̀ pé godmother máa fóun kún tó ẹ̀ lóye kíkọ owó lẹ̀.
Irọ́, kò rí bẹ́ẹ̀, má bínú ẹ̀yin tèmi.
Ó ga jorí lọ. Àṣìá lélẹ́yìí, mi ò fẹ́ léyìí.
Godmother ló ń bàjẹ́.
Irọ́, kò rí bí àlàyé bùkátà pọ̀ mọ́.
Bùkátà ìwò ló ń pọ̀.
Ẹ̀yin tèmi.
Ó ti mọ̀ pé tó bá béèrè, ó ti mọ̀ pé tóun bá kí godmother fóun sí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Kò sí wèrè godmother. Wọ́n máa fún un sí. Kò lè yẹ kó máa rí bẹ́ẹ̀.
Owó tèmi kéré sí yìí. Wọ́n fárí apá kan dápá kan sí, èmi ò fẹ́ gbogbo eléyìí.
Ọmọ mi ò like ẹ̀. Ó dẹ̀ ló ń fi mí ṣèrègbè mi ẹ̀ látàárọ̀. Kò dá mi dúró sórí àga.
Àlàyé, má bínú. Ó náwọn nǹkan kan tá à ń ṣètò láàárín ara wa ń bẹ, má bínú. Kí
Ah, well, iṣẹ́ kan wà tí mo fẹ́ gbé fẹ́ǹsì. Iṣẹ́ tó ju iṣẹ́ lọ ni tó dẹ̀ máa like ẹ̀ gan.
Oh, mean it.
You see, sórí iṣẹ́ yẹn, tó bá ṣiṣẹ́ yẹn, iṣẹ́ tó máa yield gan ni.
Orúkọ tí máa fẹ́ nìyẹn, nǹkan tí mi máa fẹ́ gbọ́ gan nìyẹn. Sọ fún mi how is it gonna go?
Yeah.
Ìyá, kí ló ń sọ́pìn? Ẹ ojú ayé gbẹ.
Wọ́n tó máa ṣẹlẹ̀ sí ni pé ṣakọ́ ìwọ wọnú ilé yẹn lọ, wá wọ ẹgbẹ́ bedside mi, wà rí envelope brown kan bẹ́ẹ̀ kó gbé wá fún mi.
Envelope tó fẹ́ lọ gbé wá yẹn, mo lè guess nǹkan tó máa wà ń bẹ̀, godmother.
Ìtẹ̀lẹ̀.
Ah, ó ń láti jẹ́ bọ́n ló máa wà ń bẹ̀ o.
Surprise ayé ni mo ní fún yín léni.
Ó lè jẹ́ bọ́n tuntun kan tún ni.
Ìtẹ̀lẹ̀.
Màá wá jọ ẹ́ lójú.
Ìwọ àti Bájínátì.
Màá jọ yín lójú.
Mi ò lè wait.
Godmother.
Ilé ìwúwo díẹ̀ o.
Èmi ò lè wait ṣe àánú.
Ìrọ̀lẹ́ yìí ń ṣiṣẹ́ púpọ̀.
Kò ń ṣe rin lélẹ̀.
Ó ṣe púpọ̀ lélẹ̀. Ìyá
Irú bọ́tà rọ́ọ̀lù wà bẹ́ẹ̀.
àwọn surprise pàṣọ yìí.
Ọlọ́run.
Ẹ jẹ́ àmọ́nú yín o.
Pàṣọ surprise.
Àtó surprise o.
Ẹ́
Green pea.
Pàṣọ surprise.
Oya, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Àwọn pálí wa lélẹ́yìí àbí?
Ó ti ń yé mi o.
Wọ́n ti lù ó. Gbà bẹ́ẹ̀. Àwọn pálí wa rè.
Green pea.
Pálí wa rè.
Ah, oya, kó sàgbà. Mama.
Gbà bẹ́ẹ̀.
Mama. Gbàsíbà, gbàsíbà, gbàsí.
Mo ti ṣoríire
Ṣe máa jẹ́ nìyẹn.
Abu Dhabi, Dubai.
láyé mi.
Mama, oya, oya.
Lọ́wọ́ kan.
Arab money. Arab money. Màmá mi, mi
Dubai lọ́wọ́ kan.
Ẹ ti wá mọ nǹkan tó ṣẹlẹ̀ sí.
jókòó, mi dìde.
Kò tán síbẹ̀ o.
Oya.
Ṣé ẹ mọ̀ pé Dubai náà lù sórí ẹ̀?
Oya, màmí.
Àfojúrí fúnra wa.
Tá a bá wá lo one week ní Dubai tán, a máa fún ilé Amẹ́ríkà.
Yeah! Amẹ́ríkà lọ́wọ́ kan.
Amen.
Tuwálé godmother àníṣẹ́yìn.
Ṣé máa jẹ́ nìyẹn? Ọlọ́run.
Godmother, ẹ ti ń bà wá jẹ́.
Àbí
Yankee ṣe fẹ́ gbọ́?
Gbogbo tó bá ti ń ṣiṣẹ́,
Kò sẹ́bí mi kankan tó dé Yankee rí mẹ́.
mo máa débẹ̀ báyìí.
Mo fẹ́ break record nìyẹn.
Ọlọ́run.
Màmí.
Ọlọ́run, ẹ bá wa jẹ́ o.
Láyé mi.
Ẹni tó bá ti ń ṣiṣẹ́ yẹ kó gbádùn ni.
Kìlà.
Ah! Màámi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. 3 months ni mi fẹ́ lò.
Ó lè ní wọ́.
God bless America.
ó yá wèrè ni, kí ló ń ṣe ẹ́? O tún máa bọ̀rọ̀ jẹ́. O ní God bless America.
Mi ti sékè, mi ti sékè.
God bless Nigeria. Àwọn láti ṣe tó dáa tó dáa.
Ẹja Ọlọ́run
Owó wa la fẹ́ kó lọ sọ́hùn. Tó dáa tó dáa Nàìjíríà ló wà bẹ̀ láti ṣe. God bless Nigeria o.
Wo mí nà.
God bless Nigeria.
Ó mọ́ mi ni.
Ohun tí mo pọ̀n, Amẹ́ríkà báwo, ò rí mi.
God bless Nigeria o.
Ó yá, mi sékè, mi ti sékè, mi ti sékè.
ó represent.
Àpẹẹrẹ ní làpẹ̀ tèmi nílé gbàgbé òṣì.
Mi ti sékè.
Àwọn akóṣe wa lọ fẹ́ lọ ná Ọlọ́run ni.
Ó yá, jọ́mọ̀.
Ṣáà lọ fẹ́ náwó fáwa ni.
Díà, jẹ́ ká lọ, díà, jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Jẹ́ ká kúrò nílé náà.
Olówó orí mi, má bínú. Jọ̀ọ́, má bínú ọkọ mi.
Okay, wo time. Èní ní Friday. Báńkì ò kí n pẹ́ close. Jẹ́ ká lọ ṣe nǹkan tá a máa ṣe náà.
Ẹ̀fọ́ ni. Ṣé tí bank bá wá close lẹ́ni Friday, Monday ńkọ́? Ah ah.
So mi kì í gbé adúrú owó yìí sílé di Monday.
Kí ló máa ṣe owó tá a bá gbé sílé? Ṣé wúwo wa ni? Nígbà tí ń ṣe pé bí a fẹ́ gbé aago, a fẹ́ máa lago káàkiri pé ẹ̀wọ̀ agbówó sílé o, kò sí nǹkan tó máa ṣe.
Ìyàwó mi, owó yóò lè bá èmi sùn lé di Monday. Mò ń gbówó yìí lọ sí báńkì nsìn and we are going now, please.
But ṣé ẹ ṣàgbàgbé pé ọ̀rẹ́ mi Blessing ṣe birthday fún ọmọ ìlé ni? Àwọn akọ́kọ́ débẹ̀ nù ká tó máa lọ bank.
Ṣe Blessing ni obìnrin àbọ́kùnrin?
Obìnrin ni now.
Bí kí n máa gbówó lọ sí ọ̀dọ̀ Blessing.
Kí ló wà ń bẹ́ adé máa gbé sẹ́yìn boot.
Tí n bá ti ṣe nǹkan tí fẹ́ ṣe tán bank.
Ẹ jẹ́ ká yà bẹ̀ náà ká tó lọ.
No, no time to lọ. Let's move, let's move, please.
Obi was too much talk you necessary tó bá ti rí ìbọn. Ó yẹ kó ti mọ̀ pàmò rọ̀bà ni wá.
Ilé pẹ́pẹ́.
Ojú ẹlẹ̀.
Ilé pẹ́pẹ́. Aláyé ní kẹjọ ojú kò lè ṣe wọ̀rẹ̀ ní bá mi gbájé. Aláyé máa bá mi gbá.
Anti-robbery 32, calling control. Anti-robbery 32, calling control. Control, you read. Control, you read over. Officer is down.
I still can't believe this. So kéèké ti jẹlẹ̀, kéèké ti lọ, ó ti kú ní ẹ just like that. Just like that. Ó dùn mí gan-an. Báwo làwọn gáyìí ṣe máa sọ pé wọ́n wà lọ́pẹ́rẹ́sọ̀n yẹn, ọlọ́pàá ti wá pọ̀ jù, wọ́n bẹ̀rù láti pọ̀ ọlọ́pàá. Ojú mi ọlọ́pàá dàbí police dog. Why tó ṣe pa anybody? Ìsìn lọ́pẹ́rẹ́sọ̀n eléyìí sìn kéèké ti jẹlẹ̀ tí ni ó ti lọ. Mama, GM dey call you again o. Ìgbà ní bóyá kẹ́ gbé kọ́ọ̀lù ẹ̀ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Hello, GM, abeg. I no just wan pick am. Ah, ah, ikú ọmọ yẹn dùn mí. Ah, right hand person mi lọmọ yìí, ó súnmọ́ mi gan-an, ó súnmọ́ mi jù. Eh, ah, ẹ wo, ah no, mi ò lè, I can't just take it. Ah, ah, kí lẹ̀ ń sọ yìí? What are you saying? Iṣẹ́ tí ń ní náà, báwo lọ́lọ́pàá ṣe máa wá mú wa mọ́ bẹ́ẹ̀ yẹn? Ah, kò yẹ kọ́lọ́pàá mú wa mọ́ bẹ́ẹ̀ yẹn náà. Ah, GM, Ọlọ́run, nǹkan tẹ́ fi máa ń mú mi náà lélẹ́yìí. Ah, ah, ẹ máa ń mú mi mọ́lẹ̀ gan-an. Anyway, I pledge my loyalty to the godmother. Ọlọ́run, ah.
Sure, sir. Fine, thank you, sir. Thank you, sir. Thank you, sir.
Ìwọ woman yìí, kí ló tó fìyà jẹra ẹ̀ báyìí? Ẹ́ kí ló tó fẹ́ jẹ́wọ́? Ẹ́ ẹni tó dẹ̀ ń pọ́nlé nì àti gbé, ó ti confess. Bó confession ẹ̀ bí báyìí ó wà lọ́wọ́ mi lórí fóònù yìí, màá play ẹ̀ wá gbọ́ everything. Ó wá ń dáyà yẹn jẹ. Àbáyọ̀ ni ó sì ní lára bí. Táwọn boys bá dé sí máa ní kó fi gbóná. Kó fi dáyà sí ẹ lára. Ẹ́ kí ló tó ń fìyà jẹra ẹ?
Ẹ̀mí pé Godmother ti wá síbí. Ó ti jẹ́wọ́ fún yín. Ah, a jẹ́wọ́ pátápátá. Èmi gangan kọ́ ni godmother.
Lóòótọ́, èmi ni mo jẹ́ agbódegbà fún àwọn olè yìí. Most robbery cases tí wọ́n lọ nílùú yìí, èmi ni mo wà behind it.
Ìwọ odidi DPO, odidi ọ̀gá ọlọ́pàá, kò yẹ kó jẹ́wọ́ náà.
Ẹ bá farabalẹ̀ kí n gbọ́ tiẹ̀ kí n tó dárúkọ ẹ̀ lọ. Bàbá mi jẹ́ ọlọ́pàá tó fi ara sí i. Ó sì tọkàntọkàn, taratara, tí ẹ̀mí tí ẹ̀mí ló fi sí. Iṣẹ́ ìjọba yìí bàbá mi ṣe aláìsí. Nígbà tí bàbá mi ṣe aláìsí, a bá bẹ̀rẹ̀ sí ní wá ẹ̀tọ́ bàbá mi. Wọ́n máa fún wọn lẹ́tọ̀ọ́, wọ́n máa fún wọn lẹ́tọ̀ọ́. Wọ́n máa fún bàbá mi lẹ́tọ̀ọ́ wọn. Èmi wípé ẹ̀tọ́ ẹ̀ máa jáde, ẹ̀tọ́ ẹ̀ máa jáde jọ, ẹ̀ máa jáde jọ. Ìyá mi náà.
Ti jẹun díẹ̀ kí n tó kú lọ́fíìsì. Bóyá kí n tó sùn, màá lè jẹun. Kọ́kọ́ máa ṣẹlẹ̀ lọ́fíìsì lẹ́nu. Wọ́n máa wọ́n máa nílé nìyẹn. Orí ọ̀yìn gbogbo rẹ̀ bá wá sọ́fíìsì lẹ́nu 200,000. Gbogbo àwọn ọ̀gá mi, àwọn DPO, gbogbo wọn bá ti pẹ̀lú. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ṣà. Àti gbogbo ẹ̀ wọ́n pín 10,000 kan mi.
10,000. Ọlọ́run ló ṣe, Ọlọ́run ló ṣe, Ọlọ́run ló ṣe, Ọlọ́run. 10,000 lọ́rọ̀ ló kún ẹ̀yìn nìkan. Owó gidi ni orí ẹ̀ pa. Ó ti dá. Ohun tí mo ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mo pa gbogbo ẹ̀ pọ̀ ni. Màá wá bọ́ sọ́jà lọ́la. Màá ra nǹkan tó ní kìmí tá a máa jẹ káwa náà tiẹ̀ gbà ní. 10,000 náà lọ. Àwọn tó fún yín náà pọ̀.
Èmi ò gbowó. Mi ìgbà rárá.
Ẹ ṣe
Mo fi yé wọn léèyàn tí mo jẹ́, mi ìgbowó yẹn. Ṣé sórí gbogbogbò ọkàn mi ò mọ sówó yẹn? Yes! Ṣé lọkàn mi kọ́kọ́ sọ fún mi pé owó yẹn ó lè jẹ́ bí owó rìbá bí kankan. Mi ìgbà o. Mo fi orí èèyàn tí mo jẹ́ mi gbà o. Mi ìgbowó yẹn rárá.
ẹ gba owó tán fún yín. Ẹ lè yí padà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ lè yí padà. Gbogbo ìtẹ́ ìṣe tí ò bá yé mu, dáì agídí agídí tí ò ràn kankan, agídí tí ò gbàgbé kankan lọ, tí ò lè pè yín rárá. Òun lẹ̀ ń ṣe. Wọ́n pé owó fún yín, ẹ̀yìn ẹlẹ́yìn ò gbà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo àwọn ọmọ tí ò tó yín tó ń ṣiṣẹ́ ọlọ́pàá yìí tó ti kọ́lé méjì tó ti kọ́ mẹ́ta wà bẹ́ẹ̀. Àwa lè tẹ́nàntì àti rówó sọgọ́ pàápàá ó dọ̀rọ̀. Ẹ wá gbówó wá fún yín, ẹ wá sọ wípé ẹ̀yin ò máa gbà, ẹ̀yin ò gba rìbá, ẹ̀yin ò gba rìbá. Ta ló sáré fẹ́ mọ́ rìbá? Ṣé ilẹ̀ lọ́ba lọ́fíìsì ẹ̀ ni? Ṣé bóun ló mẹ̀tọ́ ẹ̀ ló gbé wá fún yín? Ó dẹ̀ gbé wá fún yín, wọ́n dẹ̀ pín tí yín fún yín. Ẹ wá lẹ́yìn ò gbà. Ẹ lè yí padà o.
Ẹ lè yí padà rárá. Odidi 10,000 owó tó ní kìmí tó ní téèyàn fi ń ṣe 10,000. Ah!
Ìyá Fadékẹ́mi, iṣẹ́ tí mò ń ṣe, sálárì, owó oṣù, ó tó mi. Iṣẹ́ tí mò ń ṣe èmi ò bá ń gba rìbá. Èmi ò sí náà ọlọ́pàá tó ń bá ọlọ́pàá jẹ́ tó ń gbowó káàkiri. Ọlọ́run jẹ́ báwọn ṣe o. Tọ́lọ́ bá lọ tásìkò máa kọ́lé. Màá ní nǹkan táwọn ẹgbẹ́ mi ní. Àwọn iṣẹ́ tí mò ń ṣe ó tó mi.
Ṣé sálárì ni gbogbo àwọn yòókù tó kọ́lé tó fi kọ́lé? Tó fi ṣe kí ni?
Ah, Fadékẹ́mi, ìyẹn ní kò wà round. Ok. Ẹ màá jẹun yẹn létà tó bá ṣe tán. Bóyá kí n tó sùn.
Màámi, màámi, ah, tún sunkún. Ah, màámi, ẹ má sunkún mọ́. Ẹ má sunkún mọ́. Nígbà tẹ́yin sunkún, kí lẹ ní káwa ọmọ wa ṣe? Ẹ màámi, ẹ wò látàárọ̀. Aago kan òru la wà yìí, màámi. Ẹ ń sunkún, ẹ sùn. Ṣé ẹ̀yin náà tún fẹ́ fi wá sílẹ̀ lọ ni? Màámi. Ìyà yìí ti pọ̀ jù, màámi. Ó ti tó, màámi. Ó ti tó. Màámi, ó yẹ wọlé kẹ́ wá lọ sùn. Wá lọ sùn. Ó ti tó, mà.
Hello.
Ẹ káàsán.
Ìyá Fadékẹ́mi. Ìyá Fadékẹ́mi. Ẹ káàsán.
Ẹ káàsán.
Dáadáa ni. Ṣé ẹ mọ̀ pé ilé ó ti tó wọ́ ọdún kan tẹ̀sí sanwó gbẹ̀yìn? Àbí kò ì pọ̀dún kan? Nísìnyí àwọn family wọn ṣe meeting ní last week. Wọ́n dẹ̀ ti da gbogbo ẹlẹ́mi lórí pé mo ti gba owó lọ́wọ́ yín, mo ti nà.
Ah, ò gbowó. Ah, ẹ wò, kò gbowó, kò gbowó kàn ṣàánú mi ni.
Ẹ wo, ẹ má yẹ kí n tàn yín màmá. Ṣé rí gbogbo ẹgbẹ́ ó ti ní nǹkan tó ń sọ sẹ́ni. Last week la ṣe meeting, tó bá di next week Saturday, tí ẹ bá ti sanwó yẹn, tá a bá wá, a máa káwọn ẹrù kú wá ní òótọ́, máa kó ẹrù yín jáde kú òbí.
Àwọn ẹrú, àwọn owó lẹ́rú.
Ẹ má yẹ kí n ṣe fẹ́ gbọ́, tẹ́ bá ti mọ̀ àwọn tó ń jẹ́ ẹrù kú, àwọn ọmọ ọ̀tá ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ farabalẹ̀, àwọn bíjì gan kú, ọmọ ọ̀tá tí wọ́n ya wèrè gan.
Mo dáhùn nítorí Ọlọ́run, ṣàánú mi, má jẹ́ káwọn ẹrú kú wá kẹ́rù mi dàgbé.
Bó ṣe jẹ́ gangan ló ti sọ fún yín. Mi ì dẹ̀ ní tẹ̀lé wọn tó wá wọn wá torí mo ti gbìyànjú fún yín tó. Mi ì ní tẹ̀lé wọn wá.
Àwa fún yín wọ́n nìyí, kò jù báyìí lọ.
Já lọ.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ káwọn ẹrú kú wá bí. Àwọn ẹrú kú. Ah, mo dáràn, mo ti dáràn, mo ti dáràn báyìí. Ibo ni mo máa gbà?
Màmá.
Torí Ọlọ́run ẹ jọ̀ọ́. Ah, Ọlọ́run ẹrú kú.
Mọ́mì, mọ́mì. Ẹ wò ó ṣe rí gbogbo tí wọ́n sọ yẹn, àpò ara wọn ni wọ́n sọ sí. Mọ́mì. Ẹ wo àpò ara wọn ní gbogbo tí wọ́n sọ yẹn. Nǹkan tí èmi kàn máa sọ fún yín ni pé ẹ mọ̀ pé ìrònú kan wà nílẹ̀ tẹ́lẹ̀. So mi ti fẹ́ kẹ́ ẹ tún dákún tó wà nílẹ̀ tẹ́lẹ̀. So ẹ jọ̀ọ́ ẹ má ronú mọ́. Ṣé ròrùn tó wà lókè yìí, mo mọ̀ pé táṣọ gbẹ.
Wọ́n láwọn ẹrú kú bọ̀ akẹ́rù síta.
Kò sí ní jọ́njọ́ kàn fi halẹ̀ mọ́ wa ni. Nǹkan tí èmi kàn máa sọ fún yín ni pé ẹ̀mí yín ṣì gùn fún wa. So ẹ má ronú mọ́. Mọ́mì, ẹ jẹ́ á wọlé lọ. Adé. Ẹ jẹ́ á wọlé lọ. Ẹ má bínú. Mọ́mì, a ní ẹ jẹ́ á wọlé, Ọlọ́run á ṣe ìyanu. Ẹ jẹ́ á wọlé. Màámi, ẹ.
Kí ló ṣẹlẹ̀? Tí mo wá báyìí.
Ó ti ṣẹlẹ̀.
Kí ló dé?
Sickness mọ́mì ni. Ó ń critical sí every day. Doctor ní ká lọ wá 20,000 wá.
20,000.
Mo lè wo kókó síbi tí mo lè lọ́wọ́ nìkan náà ló lè help me.
Kí la máa ṣe báyìí o? Ok, mo mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Bọ̀ mi lè bí 10,000 ṣá. Ká tẹ̀ yìí fún wọn náà kọ́ tẹ̀ start treatment. Àbí báwo ni?
Ó ṣe, ó ṣe gan.
Àǹtí mi, àǹtí mi, ó ti ṣẹlẹ̀ o.
Kí ló tún ṣẹlẹ̀?
Ẹ wo.
Mọ́mì.
Túndé, kí ló dé?
Ẹ wo, mọ́mì ti kú.
Mọ́mì ti kú kẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀rú táwọn àbúrò mi.
Ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ.
Ó wá di wípé èmi àti àwọn àbúrò mi márùn tó kù a bẹ̀rẹ̀ sí ní ráre.
Túndé, Túndé, so o sì ní God láti jẹ búrẹ́dì lẹ́yìn ìgbà tí mo ní kó má jẹ, ó jẹ jẹ náà.
Nígbà tí mo dẹ̀ jẹun láti jẹta ńkọ́?
Ìgbà yẹn wá ń kọ́.
Yóò máa kí n para mi.
Àbúrò ẹbí Sọlá, inú ilé ló sùn síbẹ̀ yẹn látànà, kò jẹun kó tó sùn, ó sì wà ń bẹ̀ yẹn ó ń sùn. Ìwọ kí búrẹ́dì yìí mọ́lẹ̀, ó dẹ̀ ń jẹ búrẹ́dì yìí.
Ìjọba fẹ́ jẹ bẹ́ẹ̀ máa jẹ búrẹ́dì.
Èmi abẹ́ jẹ́rú búrẹ́dì yìí. Ọlọ́mọ yẹn kémi bẹ́ẹ̀ jẹ́rú irú àwọn búrẹ́dì tó ní kọ́lọ́fín nù yẹn, èmi kọ́ máa bẹ́ jẹ́. Mo ní gbogbo búrẹ́dì yẹn lẹ́yìn sísìn kíákíá gbélẹ̀. Ah, Túndé ò gbọ́ràn ni. Ah, ó tiẹ̀ da tó wọlé.
Kí ló ṣẹlẹ̀?
Ó tiẹ̀ da tó wọlé. Túndé dẹ̀ lọ gbé búrẹ́dì. Ó dẹ̀ lọ jí búrẹ́dì, ó dẹ̀ ń jẹ. Mo dẹ̀ sọ fún pé kó yé jẹ mọ́, kò dẹ̀ dáhùn.
Ìgbọ́ Túndé, kí ló ṣẹlẹ̀? Wọ́n ló lọ jí bread.
Ẹ fún mi lóúnjẹ ń jẹta, mo jẹun lánàá èyí náà tó máa pẹ́ mo lọ jí búrẹ́dì ni kí ni màá rí jẹ lẹ́nu.
Ẹ ok, àfún ẹ lóúnjẹ lánàá, àfún ẹ ní ìjẹta, ìyẹn ló wá kù tó lọ fi ń jí bread. Olè ló wá kù. Ẹ àbúrò ẹbí Sọlá ló wà nílé látàná yẹn tó ń sùn tí ò jẹ anything. Mo ṣe lè torí ẹ lọ síta kí lọ jí oúnjẹ àbí kí lọ gbébọn. For that matter, wá lọ síta lọ jí bread.
Ìgbà tí mo tọrọ lọ́wọ́ bọ̀dá Adé, ẹ̀yin náà lẹ́yìn pé kí n má tọrọ owó, mo tún lọ jí búrẹ́dì wọ́n á sọ.
Okay, and so because pé mo ní kó má tọrọ owó, olè ló wá kù tó lọ ń jà. Olè. Orúkọ tí ìyá àti bàbá ò sọ wá. Ta ló jalè nínú family wa? Àbó fẹ́ sọ family wa lẹ́nu ni.
Èwo ni gbogbo yẹn gan? Àbẹ́ ògùn gbogbo ẹ̀ gan.
Túndé, sórí ẹ yí ni.
Túndé.
Ah.
Olúwa. Ìyà yìí máa pọ̀. Ìyà yìí ti pọ̀ jù.
Àdúdúdú pé ká rí ẹ̀tọ́ ìgbà títí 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 a máa rí ẹ̀tọ́ ìgbà.
Mi ṣe dìrídìrídì tó di rádaràda ni àti jẹun wá dìnira, gbogbo nǹkan ò ṣeé ṣe mọ́. Kò kúkú kí n ṣe wípé bóyá ìjọba ò fún bàbá mi lẹ́tọ̀ọ́ wọn, àmọ́ àwọn ọ̀gá kan ló jókòó lé lórí mọ́lẹ̀, wọ́n jẹ ajẹ́wẹ̀ ni. Àmọ́ ṣé kò yẹ kí ìjọba kọ̀ọ̀kan káwọn náà wò pé ṣé wọ́n pín àwọn ẹ̀tọ́ ẹ̀ fáwọn ẹ̀tọ́ yẹ kán pín fún ìyà jọmọ èèyàn? Ọ̀rọ̀ ẹ ti wá ga ju ẹ̀mí mi lọ. Mo wá wò pé àà, kí lèmi náà lè ṣe kí n fi gbẹ̀san gbogbo nǹkan burúkú yìí lára ìjọba? Mo wá wò pé àfi kí n kàwé. Àfi kí n yá kàwé. Báwo ni mo tún ṣe wá fẹ́ kàwé náà? Báwo ni mo ṣe fẹ́ ka ìwé yìí? Kò sówó. Well, bí mo tún ṣe wá succumb sí pressure ni.
Kúnlé, ó ṣe gan-an gbogbo ìrànlọ́wọ́ tó ti ń ṣe fún mi. Láti ìgbà tí mummy wa ti kú àti daddy wa, ó dúró bí ìyá, ó dúró bí bàbá fún mi. Thanks so much. Ọlọ́run á máa ràn wọ́n náà lọ́wọ́. Gbogbo ibi tó ti ń mú owó yẹn, àpò yẹn ò ní gbẹ o. Thanks so much. Kúnlé, nǹkan tó tẹ̀ wá ṣẹlẹ̀ ní pé ṣùgbọ́n very soon ṣe máa padà sí school. Mo máa wọlé fún 300 level now. Nígbà tí mo dẹ̀ ṣírò àwọn nǹkan tí mo fẹ́ rà, 25,000 ni. Àwọn ìwé yẹn náà ni. Secondly, ṣé o mọ̀ pé wọn ò ní gbà ká dúró sí hostel mọ́? Mo dẹ̀ máa need apartment. Láti mo dẹ̀ máa wọ́n ní 15,000 ní owó yẹn máa jẹ́. Tí bá dẹ̀ ṣírò 15 mọ́ 25, mo yẹn tún máa jẹ́ náà.
Okay, ó jẹ́ 40,000.
Yeah, 40,000.
Okay. Mo mọ nǹkan tó ṣẹlẹ̀. For now, màá fún ẹ ní 30,000. Then by next week, ó yẹ kí n lè fún ẹ 10,000 tó kù. Màá send ẹ sí ẹ. So, wàá lè fi ṣe nǹkan tó fẹ́ ṣe.
Thanks so much.
Yeah.
Ó ṣe gan-an.
Mm.
Ọlọ́run máa ràn ẹ́ lọ́wọ́.
Àmín, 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 àmín,
Àpótí tí mo ò ní gbẹ ẹ́. Bó ṣe ń ṣe bí bàbá, bó ṣe ń ṣe bí ìyá, kò ní sú ẹ. Thanks so much.
àmín, àmín, kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Thank you. Thank you. I can't do it.
Adékẹ́mi. But mo ti try tó now for 3 years. Ẹ̀rù ń ṣòkúta now. Ah, kí tẹ̀ ká tẹ̀ ṣe kíní ká mọ̀ pé ah.
Lóòótọ́ mo mọ̀ pé ó try to for over 3 years. But mélòó náà ló kù náà? Ká máa sọ sí by next year mo máa parí. Tó bá dẹ̀ ti fẹ́ mi, everything will be okay.
Adékẹ́mi, ó mọ̀ pé mo try láti jọ ẹ. I can't take it anymore. Mi ò lè hold ara mi mọ́. Well, Adékẹ́mi, Adékẹ́mi, jáde. Get out.
Kúnlé, ó ní kí n jáde. Kúnlé, you know I love you.
Lẹ́yìn oṣù 2, mo rí pé mo lóyún. Mo máa sọ fún boyfriend mi pé, ah, oyún máa ti dé. Ó bá ní, ẹ kí ló ń fẹ́ ṣe? Kí lọ ṣe oyún ni? Ah, ó ṣàgbìyànjú, mo lọ ṣe oyún yìí.
Pé kẹrẹ that you should try and see me alone.
Lóòótọ́ lẹ sọ bẹ́ẹ̀, doctor, but mo wá wò pé he's my husband, a kì í fi nǹkan kan pamọ́ fúnra wa, so bóun náà wá kájọ wá àjẹpá tí ń jẹ́ ṣe test ni. You know?
Doctor, nǹkan kan náà la jọ ń sọ. Èmi fẹ́ kúrò ní láàárọ̀ ẹ̀, mo ń lọ bí iṣẹ́. Ah, dandan kí n drop wọn off ní hospital. Mo tún gbé dẹ́nu ọ̀nà náà. Wọlé lọ rí doctor tó ní appointment pẹ̀lú ẹ̀, dandan kájọ wọlé kájọ gbọ́ nǹkan tí doctor fẹ́ sọ. Here I am, here we are.
Okay. Okay. Madam, it's based on the test we carried out on both of you.
Okay.
La fi rí pé ọkàn yín wà okay medically. And about you, madam, there are some complications. Kò ṣe pé kò sí nǹkan tó Ọlọ́run ò lè ṣe o, but medical complications. Maybe previous D&Cs carried out in the past and some untreated infections. You have some complications. Medically, right now, I'm sorry to say you cannot conceive. I'm sorry.
Má bínú náà. Jọ̀ọ́ náà.
Ẹ̀bẹ̀ òṣèré orí burúkú wo ló ń bẹ̀ mí? Ẹ́ no, kí ló ń bẹ̀ mí fún? O ìdánilárọ̀ tó yẹ kó máa bẹ̀ mí. Àṣé ẹ̀yìn agbọ̀n ẹ̀yìn apẹ̀rẹ̀ ni mò ń yín àgbàdo sí all this while. So akọ ajá ni mò ń bá gbélé, ó yé ó pa.
But mi ò ṣáà lè mọ̀ pé mi ò ní lè conceive mọ́ kí ilẹ̀ dédé tira mi kí ní kí n máa fẹ́. Ó ti ṣẹlẹ̀ lẹ́yìn nìyẹn. Á dẹ̀ wá túnṣe àwọ̀ nǹkan tá a máa ṣe sí.
Ìwọ ń sọ̀rọ̀ solution. Dókítà ní kò sí solution, etí ẹ̀ di ni. Ó fọmọ ní odó retí ni. Dókítà sọ pé o ò lè bímọ mọ́.
Ẹ dókítà ló sọ pé mi ò lè bí òun bí a lè ṣe IVF now.
IVF. Bí mo ṣe wà yìí, mi lè waste time mọ́ lórí ẹ̀. I can't spend any money on you again. Just leave my house.
Má bínú, jọ̀ọ́ náà.
Má bínú òṣìwò ni. Ó dàbí ẹni pé tí ń dùn ẹ̀. Etí ẹ̀ dùn. Etí ẹ̀ dùn. Orí ẹ̀ dàrú rò pé mo bẹ̀rẹ̀ ṣeré ni. Ṣé o rò pé mo bẹ̀rẹ̀ ṣeré ni? Jáde jáde kó jáde kó nu kó mọ́tò. Báńkì ọtí ń sàlẹ̀ jáde kó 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 kó. Akọ ajá òṣì.
Bí tí mo ti ṣe oyún yìí ni wọ́n ti bà wọ́n mi jẹ́. Ló fi di wípé kò sọmọ títí di báyìí bí mo ṣe sọ. Mo wá rò gbogbo ẹ̀ pọ̀ pé, ah, no, I can't take this any longer. Mo ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe bí nìyẹn tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe kà. Kò sí ṣíṣe, kò sáì ṣe. Bí mo ṣe darapọ̀ mọ́ àwọn adigunjalè yìí nìyẹn tí mo di agbódegbà fún wọn.
But at the same time, ìyẹn ò ní pé kó wá lọ ṣàdúró nǹkan tó tó yìí. Ìwọ tó mọ̀fin. Ó dẹ̀ mọ̀ pé law country wa kò fààyè gba kéèyàn máa take laws into his hand. Eh? Ó bá kúkú ti farabalẹ̀ kó sue government now. Ó bá ti pèjọba lẹ́jọ́, that would have been better. Orí bíbẹ́ kọ́ lògùn orí fífọ́. Torí pé ìjọba ṣẹ̀ ẹ́, ìjọba ṣe nǹkan tó bí ẹ nínú ló wá lọ join àwọn olè lẹ wá ń pa àwọn ọmọ ọlọ́mọ lẹ́kún kiri. Kò dáa bẹ́ẹ̀. I'm sorry, at this juncture kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí. You have to face the music. You have to face it. I'm sorry. I'm sorry.